Mo kí yín káàbọ̀ sí Gbàǹkangbè ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ọ̀pọ̀ ìkíni ló ti ń lọ sọ́dọ̀ àwọn ìbejì Adégbòdù àti àwọn Ọládọ̀sù bí àwọn ìbejì méjèèjì wọ̀nyí ti ń ṣe ọjọ́ ìbí wọn ní ọjọ́ kan náà. Ọ̀pọ̀ àwọn olórin, adẹ́rìnpòṣónú àti àwọn amúlùdùn mìíràn tó ń ti àwọn alátẹ̀lé àti àwọn olólùfẹ́ àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n ń lo àwòrán wọn èyí tó rẹwà sórí ìtàkùn ayélujára láti kí wọn wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí. Gbàǹkangbè ìròyìn 10 lórí ìkànnì yìí sọ wípé ẹ kú ayẹyẹ orí kádùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí ni Dáre Justify, òun ló ti balẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom. Bí a kò bá gbàgbé wípé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun ni Dáre ti sọ fún àwọn ènìyàn wípé òun yóò rin ìrìn àjò ìtọ̀lú lẹ́sẹẹsẹ ní orílẹ̀-èdè United Kingdom. Ní báyìí, ó ti gbéra kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ó sì ti balẹ̀ sí orílẹ̀-èdè náà. Ó fi fọ́nrán fídíò ṣe àlàyé eléyìí, ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Good morning, London. God bless you. We're here.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń sọ wípé oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ sí gbajúgbajà olórin ni bàbá Praise God Kenny Jones, bí bàbá òun ti gbé oúnjẹ síwájú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń sọ wípé oúnjẹ ọmọ ni. Kenny Jones ló ń ṣe àlàyé wípé àwọn ìbejì Ọládọ̀sù ni wọ́n gúnyán tó fẹ́lẹ́ fún àwọn tí àwọn sì ń jẹ. Kódà bàbá yìí sọ wípé ẹnikẹ́ni tí yóò bá fẹ́ àwọn ọmọ wọ̀nyí, ó gbọ́dọ̀ mú owó gidi wá. Fọ́nrán fídíò ló fi ṣàlàyé, ẹ wò díẹ̀ nínú ẹ̀.
You need to pay before you marry them. See. Thank you, Jesus. Let me see.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin, òun ló ti kéde wípé wọ́n ń wá Owódùn ní Ibrahim tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Prime Boy, tó sọ wípé àwọn ń wá arákùnrin yìí látàrí ìwádìí tí àwọn ń ṣe lórí ikú tó pa Ìlérí Olúwa Lọ́ba tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Mohbad. Wọ́n ti kéde wípé àwọn ń wá arákùnrin yìí, pé ẹnikẹ́ni tó bá kẹ́fìn rẹ̀ kí ó tètè ta àwọn lólobó kí àwọn lè fi ọwọ́ ṣìkún òfin gbé e. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin ẹ̀mí ni Akínadé Olúwabùkọ́lá Rachel tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Ṣẹ̀ǹwẹ̀lẹ̀ Jésù, òun ló ti ń sọ lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ìtẹ̀síwájú àti ògo ọ̀rẹ́ rẹ̀ kò túmọ̀ sí wípé ìwọ ti wà nínú ìjákulẹ̀, nítorí pé ohun gbogbo ó ní àkókò wà fún. Ó sì sọ èyí láti sọ fún àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára wípé kí olúkúlùkù kó dúró di àsìkò rẹ̀. Bùkọ́lá Akínadé ló tẹ̀ sójú ẹ̀ lórí ìtàkùn ayélujára Facebook rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà amúlùdùn ní Adéolúwa Ẹni Olúwa, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn túmọ̀ sí Ẹni Olúwa lórí ìtàkùn ayélujára Instagram, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti mọrírì Hilda Baci, tó sì kọ sórí ìtàkùn ayélujára náà wípé bí Ọlọ́run bá bùkún ọ pẹ̀lú irú ọ̀rẹ́ tó dàbí Hilda Baci yìí, mọ̀ wípé ìbùkún lọ́nà méjì òun ni Olódùmarè fún ọ. Ó fi àwòrán tó rẹwà àti fọ́nrán fídíò níbi tí ó ti ń gba oúnjẹ lọ́wọ́ gbajúgbajà ọlọ́wọ́ àsẹ́ni, ẹni tó ṣe oúnjẹ fún wákàtí tó pẹ́ jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìwé ìrántí àgbáyé. Ó sọ lórí ìtàkùn ayélujára náà wípé ẹ má kọminú, bí Olúwa bá bùkún ọ pẹ̀lú irú ọ̀rẹ́ tó dàbí Hilda, má gbàgbé wípé ìbùkún lọ́nà méjì òun lolúwa fún ọ. Ẹ wò díẹ̀ nínú fọ́nrán rẹ̀.
Do you want calamari? Yes. Okay.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà wòlíì Àrólé, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún ọ̀dọ́mọdébìnrin kan, ẹni tí fọ́nrán fídíò rẹ̀ gba gbogbo orí ìtàkùn ayélujára kan, tí ọ̀rọ̀ rẹ̀ di tọ́rọ́ fọ́nkálé, tí gbogbo ènìyàn ń gba ohùn rẹ̀ bí ẹni gbàgbà ọtí lórí ìtàkùn ayélujára, tó ń pariwo wípé ṣé ẹ fẹ́ pa mí ni, ṣé ẹ fẹ́ pa mí ni. Wòlíì Àrólé ló ń sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé lára ìpè tí Olúwa pe òun ni láti ran àwọn ènìyàn lọ́wọ́. Nítorí náà àwọn ti lọ sọ́dọ̀ Àpèkẹ́, ọmọ tí ó ń sọ lọ́jọ́ wọn ni lórí ìtàkùn ayélujára wípé ṣé ẹ fẹ́ pa mí ni. Àwọn tí ọmọ yìí lẹ́yìn láti sísìnyí lọ títí tí yóò fi kàwé já ní ilé ẹ̀kọ́ ìfáfitì. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ìrànlọ́wọ́ ti bẹ̀rẹ̀. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán fídíò náà.
Ọ̀pá ẹ̀. Ọ̀pá ẹ̀, ọ̀pá ẹ̀.
I really appreciate. Thank you. You know that you know that
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, gbajúgbajà oníròyìn orí ayélujára àti amúlùdùn ní Túndé Ednut, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn ènìyàn nímọ̀ràn wípé ohunkóhun tí ènìyàn lè máa là kọjá, kó má ronú láti ṣekú para rẹ̀, nítorí wípé ikú kọ́ ó ní àtúnṣe sí gbogbo wàhálà. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára pẹ̀lú fọ́nrán arákùnrin kan, ẹni tí ó ń gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ ní ìlú Èkó látàrí bí ó ti dúró lórí afárá ẹlẹ́sẹ̀ tó sì so okùn mọ́ ara rẹ̀ lẹ́sẹ̀ tó fẹ́ pokùnso. Ọpẹ́lọpẹ́ àwọn ènìyàn tí wọ́n ṣùgbà rẹ̀. Túndé Ednut ló fi fọ́nrán yìí sórí ìtàkùn ayélujára tó sì ń gba àwọn ènìyàn nímọ̀ràn wípé ikú kọ́ ló kàn, ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ ká ronú jinlẹ̀ wípé Olódùmarè yóò padà dá wa lóhùn. Ẹ wò díẹ̀ nínú fọ́nrán rẹ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà olórin ẹ̀mí ní Tọ́pẹ́ Àlàbí òun ló ti fi ìkọminú rẹ̀ hàn lórí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ta èdè Yorùbá sọnù tí wọ́n sì ń pọ́n èdè lédèlé. Ó sọ eléyìí lásìkò tí ó ń ṣe ètò rẹ̀ ọlọ́sọ̀ọ̀sẹ̀ ni tí wọ́n pe àkórí rẹ̀ ní "Kí la pè ọ́ fún?" Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn tí wọ́n wá láti orílẹ̀-èdè Faransé, wọn kì í sọ wípé àwọn fẹ́ sọ èdè mìíràn yàtọ̀ sí èdè abínibí wọn, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ Yorùbá gan ni wọ́n máa ń mú èdè òyìnbó ní bàdà. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń sọ fún àwọn ènìyàn wípé ní òun o, òun kò ní jẹ́ kí èdè Yorùbá kó di ìmẹ́rí mọ́ òun lọ́wọ́. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Ṣùgbọ́n Nàìjíríà, ọmọ Yorùbá gidi and you speak English because I don't understand what you're talking about. Ah, ẹ sọ Yorùbá, kí ló dé? Sọ pé wàá sọ Yorùbá, sọ pé màá sọ Yorùbá, màá sọ Yorùbá.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ìròyìn ti gba gbogbo ìta kan wípé ilé ẹjọ́ ti pàṣẹ wípé kí Naira Marley àti Sam Larry kí wọ́n wà ní akóló ọlọ́pàá fún odidi ọjọ́ 21 gbáko títí tí àwọn ọlọ́pàá yóò fi parí ìwádìí wọn. Èyí wáyé lásìkò ìgbẹ́jọ́ ọ̀rọ̀ ikú tó pa gbajúgbajà akọrin ní Mohbad, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sì béèrè wípé kí Fáṣọlá àti Sam Larry yóò wà ní akóló àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti pàṣẹ fún odidi ọjọ́ 21 gbáko. Kò ní jù báyìí lọ fún Gbáǹkọ́gbè ìròyìn 10 wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé bí o bá fi irọ́ ba ayé ènìyàn kan jẹ́, rí i gẹ́gẹ́ bí gbèsè tó sì jẹ́ wípé yóò di sísan fún ọ tó bá di ọjọ́ iwájú. Nítorí náà, nínú ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa sọ òtítọ́, ká sì máa ṣe ohun gbogbo láti ti àwọn ènìyàn wa lẹ́yìn nínú ìṣerere. Àjùwà ṣe ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.